Jókòó jàre.
Àlàáfíà ni fún mi. Àlàáfíà ni fún mi.
Alhaji, ìyàwó àfẹ́sọ́nà mi tí mo sọ fún yín, òun nìyẹn, Dorcas. Alhaji, mo ti sọ fún yín látòkè.
Pé kí ni? Mi ò gbọ́.
Níyàwó àfẹ́sọ́nà mi nìyẹn, Dorcas. Ó wá kí
Ó wá kí wa, bóyá ó wà ń ta ẹni kan wọlé.
Ṣáwọn ni Abdulwahab, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀.
Ìwọ ọmọ ènìyàn, kí ló dé tí wọ́n ṣe dájú báyìí? Màlíkàlí, Màlíkàlí, kí ni bàbá yìí ṣe fún ẹ? Kí ló dé tí wọ́n ọmọ ènìyàn ní ẹ̀mí ìdáríjì? Màlíkàlí, Màlíkàlí, tí wọ́n ò bá jáwọ́, ìwọ yóò fi ẹ̀mí ara rẹ di.
Ẹjọ́ délẹ̀, ẹjọ́ délẹ̀.
Ìwọ ọmọ ènìyàn, ìwọ ọmọ ènìyàn, ìwọ ọmọ ènìyàn, jáwọ́. Bí wò bá jáwọ́, ìwọ afẹ́ mi ara ẹ̀. Jáwọ́ nínú jáwọ́.
Iṣẹ́ kí ni?
One of the advantages tí mo
Mọ́jọ́ dalẹ́, mọ́jọ́ dalẹ́, mọ́jọ́ jáde.
Coming soon on Yoruba.
Wood.